Bàbá yín ti kú tipẹ́. Ẹ̀yin ọmọ yìí, ẹ má jẹ́ kí n fi àṣì abiyamọ, ẹ má jẹ́ kí n fi sọ̀rọ̀ òdì sí yín.
Ẹ mummy, ó yẹ kéyìn náà kẹ́ sọ bí tí bàbá tí wọ́n wà fún wọn.
Mo jẹ̀yà lórí yín, mo jẹ̀yà lórí yín. Ṣé yìí nìkan lábíamọ tó máa kọ́kọ́ jẹ̀yà lórí ọmọ ni? Ṣé kò sú yín ni?
Gbàdúrà abiyamọ láyé yìí wípé kó jèrè ọmọ. Abiyamọ tó bá jìyà lórí ọmọ, ó di dandan kó jèrè ọmọ náà. Ó yẹ kí n jèrè yìí ni. Lọ́yà, wàhálà máa ṣẹlẹ̀. Wàhálà máa ṣẹlẹ̀ sẹ́.
They are passing the message. The message, I couldn't get it.
Samson is a dead father. Bàbá Gani ni bàbá yín.
Ah no, mummy.
Ẹ̀rọ orí ẹ fẹ́ dalé ìwó rè, ẹ fẹ́ dalé ìwó.
Èmi parọ́.
Fèsì ìgbà yìí tó bá yín yìí ó máa wọlé.
Ó ṣe ń tẹnu mọ́, ṣé ó ní nǹkan mi tó fẹ́ sọ sí ni?
Dájúdájú orúkọ tá à ń pè yín lẹ̀ ń jẹ́ ìkà àti onírọ̀ ni yín. Bàbá yín ti kú.
Òkú rẹ bá láàyè wíjọ.
Ìyá padà jẹ mí gbé, bàbá Gani yẹn sì jẹ mí. Fún di èyí. Má tẹ̀lé bàbá mi lọ. No! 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 Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.